Aláròye máa wí o.
Ọwọ́ tẹ ọ̀kan lára àwọn adigunjalè tí wọ́n ń ṣọṣẹ́ lójú ọ̀nà Ifẹ̀ sí Ọ̀ṣù lọ́sùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé ọwọ́ àwọn ti tẹ ọ̀kan lára àwọn adigunjalè tí wọ́n ń dààmú àwọn èrò tó ń gba ojú ọ̀nà Ifẹ̀ sí Ọ̀ṣù kọjá, ó sì ti ń ran àwọn lọ́wọ́ báyìí nínú ìwádìí láti jẹ́ kí ọwọ́ tẹ àwọn tó kù ẹ̀. Aláròye gbọ́ pé ìdájí ọjọ́rùú wọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí ní ọwọ́ pálábá adigunjalè náà ségi lásìkò tí wọ́n ń ṣọṣẹ́ lójú ọ̀nà ọ̀hún. Mọ́tò bọ́ọ̀sì kan àti ti aládàáni kan tí àwọn méjèèjì ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó làwọn ẹrú ikú yìí dá lọ́nà ní kété tí wọ́n kọjá Ifẹ̀, tó sì kù díẹ̀ kí wọ́n dé ìlú Ọ̀ṣun. Bí wọ́n ṣe dá wọn dúró, wọ́n kọ́kọ́ yìnbọn lu dẹ́rẹ́bà ọkọ̀ bọ́ọ̀sì náà lápá òsì. Bẹ́ẹ̀ ni wọ́n pàṣẹ fún àwọn èrò inú mọ́tò méjèèjì láti sọ̀kalẹ̀ kíákíá. Wọ́n kọ́kọ́ gba gbogbo owó ọwọ́ wọn, wọ́n sì sọ pé kí wọ́n dá káàdì ATM wọn jọ. Lẹ́yìn náà ni wọ́n pàṣẹ pé kí wọ́n máa fi owó inú àkáǹtì wọn ránṣẹ́ sí àkáǹtì kan tí wọ́n pè fún wọn. Lẹ́yìn tí àwọn adigunjalè tí wọ́n jẹ́ mẹ́jọ níye náà gbowó tán ni wọ́n táwọ́ sí obìnrin kan láàrin àwọn èrò yìí, wọ́n sì fipá bá a láṣepọ̀. Ṣùgbọ́n lásìkò tí wọ́n sọ pé kí àwọn èrò ọkọ̀ yìí sọ̀kalẹ̀ làwọn kan ti sá wọnú igbó lára wọn. Àwọn yìí ni wọ́n sì ń sọ fún àwọn tí wọ́n ń pàdé nínú igbó pé àwọn adigunjalè wà lọ́ọ̀kan o. Báyìí ni wọ́n ta àwọn ọlọ́pàá àtàwọn ọdẹ àtàwọn fìjìláńtẹ́ lólobó tí wọ́n sì ya bo àwọn amòòkùnṣìkà yìí. Níbẹ̀ ni ọwọ́ ti tẹ ọ̀kan lára wọn. Adelé alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ASP Emmanuel Giwa Alade fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní wọ́n ti fi tó àwọn létí. Giwa Alade sọ síwájú pé èyí tí ọwọ́ tẹ̀ lára àwọn adigunjalè ọ̀hún ti ràn àwọn lọ́wọ́ láti rí ìwádìí náà ṣe àti láti mú àwọn tó kù ẹ̀ ní kíákíá. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.